Àbùkù olóròǹbó ni àwọn èèyàn ni wọ́n máa kan gbajúgbajà òṣèrékùnrin ilé wa ní Alhaji Saheed Balogun, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Wàlátà, lórí ẹ̀rọ ayélujára lórí ọ̀rọ̀ tó lọ kọ síbẹ̀ nípa tó ń lọ lórílẹ̀‐èdè yìí àti ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí wípé lára àwọn gbajúmọ̀ òṣèré tíátà tí wọ́n ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pàápàá lásìkò ètò ìdìbò òun ni Alhaji Saheed Balogun tó jẹ́ ọkọ gbajúmọ̀ òṣèrébìnrin ní tẹ́lẹ̀ Fathia Balogun Williams, tó sì jẹ́ wípé láìpẹ́ yìí ni Tinubu, ìyan ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló dá Saheed Balogun lọ́lá pẹ̀lú bó ṣe fi sí ara àwọn ìgbìmọ̀ tí ó máa jẹ́ alákòóso ọ̀kan lára àwọn iléèwé gíga lórílẹ̀‐èdè yìí, tó sì jẹ́ pé gbogbo èèyàn ìlú mọ̀ Saheed Balogun gẹ́gẹ́ bí alátìlẹyìn ìjọba tó wà lóde yìí. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní Saheed Balogun máa ka àbùkù olóròǹbó lórí ẹ̀rọ ayélujára nígbà tó gba orí ẹ̀rọ ayélujára lọ, tó sì lọ kọ síbẹ̀ pé bí ọjà ṣe wá ń wọ́n báyìí tí ìnira gba Nàìjíríà, ó ló ti ń kọjá àfaradà o. Ó ní ìnira náà ti wá ń lé kọjá nǹkan tí èèyàn lè fẹnu sọ. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé àsìkò ti tó fún ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé iléeṣẹ́ tàbí àjọ tí ó máa rí sí iye tó ń ta ọjà tí wọ́n yóò gbé sílẹ̀ láti lè máa ṣàmójútó àwọn èèyàn, láti lè má máa fi ayé ní àwọn èèyàn lára lórí ọjà tí wọ́n ń tà. Gbàrà tí Alhaji Saheed Balogun tó gbé ọ̀rọ̀ yìí sórí ẹ̀rọ ayélujára, ìní ariwo mà ti sọ tí àwọn èèyàn sì lọ bẹ̀rẹ̀ sí lọ máa ṣépè àti ọ̀pọ̀ ọ̀rọ̀ tán lọ sọ sí i lábẹ́ ọ̀rọ̀ náà wípé ṣé pé òun náà ti lè máa ṣàròyé báyìí pé nǹkan ti lè lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ṣèbá látìlẹ́yìn Tinubu ni àwọn ló sì gbé débẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ti gba owó àti àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó ní ṣé gbogbo ìnira ti wá kan àwọn náà, wọ́n ti náwó ọwọ́ wọn tán báyìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi Saheed Balogun ṣe ẹ̀yẹ́. Níṣẹ́ lòun náà mà dákẹ́, òun náà fún wọn lésì wípé òun kò fi ẹnikẹ́ni ṣe, òun kò kábàámọ̀ ọ̀rọ̀ tó ń sọ tàbí àtìlẹ́yìn tó ń ṣe fún Tinubu. Ó ní gbogbo ọjà tó ní kálukú rà làwọn náà rà, àwọn náà mọ bí nǹkan ṣe rí, àti wípé bó gbogbo àwọn èèyàn ṣe ń bò ń báyìí kò ṣe pé ó tu nǹkan lára òun, òun ò sì lè pa ẹnu òun mọ́ láti sọ ohun tó bá wà lẹ́nu ọkọ òun. Kódà ó jẹ́ kó di mọ̀ pé òun mọ̀ pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ burúkú sóun náà wọ́n ti ní òun sínú tẹ́lẹ̀, ìní wọn fi ń bu ẹnu àtẹ́ lu òun. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ àti èébú tí wọ́n ń bú Saheed Balogun ó ti wá pọ̀ jù lórí ẹ̀rọ ayélujára o, tó sì jẹ́ pé ọkùnrin náà padà sá kúrò fún wọn ni tí ò lè fún wọn lésì mọ́.